A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi. Ṣé ti wá rí i pé nǹkan tá à ń sọ ti wá dé délẹ̀ báyìí? Ṣé ráriwo tá à ń pa? Ṣe rí i pé Tinubu ti fi tiwọn fi kó bá tiwa báyìí? Ẹ ti rí i pé Tinubu ti fi tiẹ̀ fi kó bá tiwa nítorí greedy ambition Tinubu. Ṣe rí nǹkan tí Tinubu kó wá sí? Ẹ bá mi pín program yìí kó lọ viral, kẹ bá mi pín kó lọ viral, ẹ jẹ́ kó lọ kí everybody máa gbọ́ kétékétékétékété. Tinubu ti fi tiẹ̀ kó bá tiwa o. Ṣé mo pariwo tá à ń pa lélẹ́yìí? Kéèyàn wà kó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan, kéèyàn wà kó jẹ́ pé àfẹ̀mí nìkan, àfẹ̀mí nìkan, àfẹ̀mí nìkan. Ṣé ibi tó bá Tinubu dé báyìí? Ṣé ibi tí ìmọ̀tara ẹni nìkan fẹ́ bá Tinubu dé? Ká ní pé nígbà tí bàbá wa ṣe Sunday Igboho, Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jẹ́ gbà tí bàbá yìí ti dìde tí wọ́n ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ẹ wo báwọn Fúlàní ṣe ń pa wá gbà yẹn. So yẹn ní pé sójà wà Nàìjíríà, ìyẹn ni pé àwọn anti-terrorist wà Nàìjíríà, ìyẹn ni pé àwọn jagunjagun wà Nàìjíríà tí Fúlàní ń fojoojúmọ́ pààyàn, táwọn Boko Haram ń pààyàn, ẹ kó wọn jáde. Ṣùgbọ́n Tinubu lè kó wọn jáde báyìí nísìnyí. Àní ẹ̀yin olórí wa ní Nàìjíríà, ah, gbogbo yín ni Ọlọ́run máa fìyà jẹ. Gbogbo yín látòrí ọmọdé dórí àgbàlagbà tẹ́ ń dá wà ríboríbo nílẹ̀ Yorùbá, tẹ́ ń fìyà jẹ wá, gbogbo yín ni Ọlọ́run máa fìyà jẹ kẹ́ tó jáde láyé. Tinubu wá lọ kó sójà jáde, sójà tẹ́ẹ̀rì kó jáde nígbà táwọn Fúlàní tí wọ́n wọlé pa àwọn èèyàn tó ń ṣoríṣiríṣi. Ṣe rí pé Russia ti dá sí tán báyìí? Ṣe rí pé sójà Russia ti kó àwọn ọmọ ogun wọlé sí Niger Republic? Burkina Faso ti kó àwọn ọmọ ogun wọlé sí Niger Republic. Mali ti kó àwọn ọmọ ogun wọlé sí Niger Republic. Gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ àwọn army ni wọ́n control ẹ̀ nísìn, wọ́n ti sowọ́pọ̀ nísìn báyìí. Gbogbo wọn, wọ́n ti sowọ́pọ̀. Tinubu ti fi tiwọn kó bá tiwa báyìí nítorí selfish and greedy ambition yín. Ẹ fi tiyín fi kó bá tiwa. Ẹ lè ṣèrànlọ́wọ́ kankan fún wa. Ẹni ọlá arówó ṣeré, God bless you also, my brother. Ẹ lè jà fáwa mẹ̀kúnnù, ẹ lè fi wálẹ̀. Àwọn tí yà ń jẹ bíi tiwa láfíríkà, tí wọ́n lè rí pé ọ̀nà wà, Ọlọ́run bá wa ṣe, kò ń ṣe kólógun ló fẹ́ take over, self determination ló fẹ́ yọ àwa kúrò lóko ẹrú bọ̀. Nítorí greedy ambition ẹ̀yin olóṣèlú, ẹni ká sì continue one Nigeria. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní Niger Republic. Ṣèbí torí pé wọ́n rí pé ìyàtọ̀ fi ń jẹ àwọn, ìyà tí ó tọ́ ni, ìyà tí ò jẹ́ kó máa jẹ àwọn, ìyà yẹn ló ń jẹ àwọn. Ṣèbí torí ẹ̀ ni wọ́n ṣe dìde ní Niger Republic. Ṣé gbogbo orílẹ̀-èdè ló máa ya olórí burúkú bíi ti Nàìjíríà ni? Ṣé gbogbo ìlú lẹ rò pé suffering and smiling ti máa máa ṣẹlẹ̀ ni? Tí ẹ fi orí burúkú ti yín, tí ẹ fẹ́ fi kó bá wa ọmọdé tí àìtí débì kankan, tí àìtí mọ̀ kankan, ẹ fẹ́ fi orí burúkú yín kẹ ẹ fẹ́ fi payé àwa náà rèé. Ẹ lọ wo millions of soldiers tó wà ní Niger Republic nísìnyí tó ń dúró de Nàìjíríà, tí Nàìjíríà lọ wá lọ da sójà sí border. So yẹn nípa ní Nàìjíríà ní so yẹn ní pé a ní sójà ní Nàìjíríà tó pọ̀ tó yẹ. Ah, kẹ̀yìn olórí wàyálà bọ́ọ̀dì níyìn o. Ṣẹ́rẹ́ ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin pastors, ẹ̀yin lẹ́rìn yín pa mí jù, torí ẹlòmíì inú yín kọ́ máa fi aṣọ yìí báyìí, àwọn àmì àfi aṣọ yìí báyìí, ẹ́ òkọ́ dẹ̀ máa sún lórí ẹ̀. Táwọn àmì bá bínú tán, ẹ mọ̀lú tẹ̀ ń bẹ́ sí ni. Ẹ jẹ́ kí n fi fọ́tò kan hàn yín sí.
Ah, Tinubu, ẹ ti fi tiyín kó bá tiwa báyìí o. Ẹ̀yin kẹ̀dẹ̀ rí ẹ ní private jet, kò sẹ́ni tó ní private jet inú àwa o. Ẹ lọ wòye millions of soldiers. It is high time that that stupid man lift embargo on our Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni nǹkan wàhálà tó dé bá Tinubu nísìn, ó ju wàhálà Chief Sunday Igboho lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Tinubu kò lẹ́nu bẹ́ẹ̀ mọ̀ báyìí, confam mo sọ fún yín. Wàhálà tó dé bá Tinubu nísìn, wàhálà kọ́ máa gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. Gbogbo eré tẹ̀rí tí Tinubu ń sá tó lóun fẹ́ kó àmì lọ sí kìíní yẹn, kò fẹ́ jẹ́ kí wẹ́ẹ̀ ṣẹlẹ̀ Nàìjíríà. Ńgbà ó jẹ̀ wá ní oníṣẹ̀lẹ̀ tí ológun bá gbà, àwọn civilian máa gbà, revolution máa ṣẹlẹ̀. Ṣé kò tí ì ṣẹlẹ̀ báyìí? Kò ṣe pé ẹ̀yin ara bíi ẹ mọ̀ nǹkan tó tọ́, ẹ mọ̀, ẹ ṣe, ẹ dẹ̀ ń retí pé bá ṣe ń dákẹ́ látàyè gbọ́n òun kàtúnṣì máa dákẹ́. Bọ́lá tí ṣe wú ẹ̀, who does that? Ọmọdé yìí, ibo lèèyàn tí ń rẹ́ni tó ń rẹ́ ẹran ara ẹ̀ tà, tí ó dẹ̀ fún jẹ níbẹ̀, tó tún febi pa? Ṣé wèèyàn ló ní wáwọ̀ ọkọ̀ fi ṣàdáni ẹ́? Ah, ẹ̀yìn tẹ̀ ń ṣolórí wa ní Nàìjíríà, kó olórí burúkú ló pọ̀ ní. Èmi ò mọ̀ pé Nàìjíríà pé a ní army tó pọ̀ tó yẹ bàsítì àmì mọ́. Tó bá rí army tí wọ́n kó sí border Niger Republic, tó bá rí àwọn warplane, armor tank, káwọn machine gun vehicle, RPG, LR, revolver, G3, G6, N9, ah, kàwọn ẹrù tó jẹ́ pé tó bá dáhùn ẹ̀ lára èèyàn kan, kó lè lọ pa èèyàn bíi 50 tí wọ́n display ẹ̀ ní Niger Republic, tí Russia dẹ̀ even gan lẹ́jọ́ mẹ́ta, Russia ti máa ya fọ́tò náà, Vladimir Putin. Ẹ jẹ́ kí n wò tí fídíò yẹn bá wà lórí second phone mi yìí, màá play ẹ̀ fún yín, kó má dà bíi pé ẹnu lásán ló fún wa. Màá play fídíò yẹn kẹ́ gbọ́. Kí ló máa ń ṣàwọn aláwọ̀ dúdú náà? Ojú àwọn èèyàn ti là náà. Ẹ jẹ́ n play fídíò yẹn fún yín.
Oga Tinubu, you dey see am? Niger don go reinforce. Dem don go invite Burkina Faso, Mali. See the troop now wey dem wan take dey enter Niger. When you say you wan fight, you get army to fight them. How you no fit use am fight insecurity for Nigeria? Dem dey wait for you. People are fighting for their freedom. You think say dem corrupt like Nigeria wey dem bin dey look unto? Dem dey wait you na. Know say if you set you go fly.
Ṣe rí warplane?
No wahala.
Ṣe rí warplane? Warplane yẹn dàbí 50 building story. Mi ò rí warplane yẹn rí, kínú fíìmù ni mo ti máa ń rí. Ah, Niger Republic ti reinforce báyìí o. Ọdẹ sọ pé Nàìjíríà ló fẹ́ fi ṣe scapegoat. Tinubu, ẹ má kó ìburúkú yín bá wa o. Torí ẹ̀ la ṣe ń sọ, wàhálà tí Tinubu bá fẹ́ fà, kọ́ lọ fi orúkọ family name wọn fà o. Ah, Russia lẹ́fẹ̀ẹ́ ẹ fi ṣeré báyìí. Kódà gan, Vladimir Putin tún sọ, ó ní òun máa fún wọn ní 50,000 tons of grain. Nǹkan tó ń jọ Nàìjíríà lójú, tó ń jọ àwọn Amẹ́ríkà lójú, tó ń jọ àwọn France lójú, tí France ò lè fún wọn in 10 years. France ń gba uranium ní ọwọ́ wọn. 80% uranium, gold tán kó ní, tí wọ́n kó ní Niger Republic, uranium tí wọ́n kó ní Niger Republic, òun ló fi ń tanná ní France. Iná òdẹ̀ kì í ṣẹ́jú ní France. Tẹ́ bá lọ sí Niger Republic, kí iná òkùnkùn lọ́wọ́ o. Iná ṣe pọ̀mọ́ ikọ́ tó sọ pé ayé gbogbo yóò ní dáa, bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí.
Ah ah, kí ló dé tẹ́yìn politician yìí wicked báyìí? Why are you people very wicked as this? Ah ah, ẹ̀ ń gbà nǹkan lọ́wọ́ èèyàn, ẹ dẹ̀ tún fìyà jẹ. Ó wá rẹ́ni tó fẹ́ là lójú. Ṣé gbogbo òlu ló máa ya olórí burúkú bíi Nàìjíríà ni? Nàìjíríà làwọn olórí wa ò ti nífẹ̀ẹ́ wa. Ṣe rí ẹ, àsìkò tẹ́yìn lọ́balọ́ba máa ṣẹ̀sín lélẹ́yìí, àsìkò tẹ́ máa ṣe ẹ̀sìn, tẹ́ máa ṣe ẹlẹ́yà, ó ti ń tó. Ṣe bẹ́ẹ̀ believe pé ọba ni yín, pé kí àmà jà wá ọmọ Yorùbá lọ, kẹ wá ṣe báyìí? Ọba mi wà, agbádá làwọn army fi máa yí báyìí kí wọ́n tó jù ú sínú armour tank tó máa fàyà wèrè dànù. Ẹ jẹ́ ètè lọ bá Tinubu sọ̀rọ̀. Kẹ̀yìn tẹ̀ ń pera yín ní lọ́balọ́ba, ẹ̀yin tẹ̀ ń pera yín ní Afẹ́nifẹ́re, ẹ̀yin tẹ̀ ń pera yín ní religious leaders, Pastor Kúmúyì, Pastor Adébóyè, Pastor Oyèdépò, ṣe mọ̀ pé ẹ̀yin pastor tẹ̀ ń gbowó lọ jù ní Nàìjíríà nìyẹn? Ẹ pé Tinubu, business yín tẹ̀fẹ̀ jẹ́ kó bàjẹ́, àsìkò tó máa fọ́ yàmàyàmà rèé. Tẹ́ bá tètè lọ bá Tinubu sọ tó jù tọrọ, ẹ̀yin tẹ́ bá jẹ́ family Tinubu tẹ̀ wò live program, ẹ tag Tinubu. Tó bá ti gé etí ẹ̀ lọ, kó jẹ́ kétí ẹ̀ là. Ṣásìkò tá a wà yìí, ṣé ẹ rò pé Nàìjíríà lè jagun ni? Ẹ kí ló tẹ̀ ń tanra yín? Káwọn wo lẹ fẹ́ dà pé kọ́ lọ fèsì wọn? Ó tiẹ̀ dájú páwọn Ìgbò tó wà nínú army, wọn ò ní lọ. Tẹ́ bá ní kọ́ lọ, ọ̀kọ̀lọ́lé wọn lọ́ máa gbà. Yorùbá tó wà nínú army, wọn ò ní lọ. For your information, tẹ́ bá mọ̀, Yorùbá àti Ìgbò tó wà nínú army, tó wà nínú ọlọ́pàá, tó wà ní combatant, tó wà ní special force, wọn ò ní lọ. Kí ló fẹ́ lọ fún nígbà tó mọ̀ pé fẹ́ lọ waste ẹ̀mí àwọn army? Ẹ wo ìyá army tí wọ́n line up sí Niger Republic, ẹ wo ṣeréṣeré lẹ pé ní ẹ kẹ́ ẹ sọ fún Tinubu. Eléyìí má yàtọ̀ sí pé kọ́ lọ jí àpótí ìbò gbé. Eléyìí má yàtọ̀ sí pé lọ sí ward 14 kẹ pẹ lọ sí kíní kan. Eléyìí má yàtọ̀ sí pé kí INEC deliver Ṣọ̀gbá. Ẹ wò, tó bá ṣe mistake yín missile ìṣẹ́yọ kan ṣẹlá ti bọ́dí náà dé Àbújá, gbogbo ẹ máa dé wù ní. Kí lẹ fi ń ṣeré yìí? Russia, Vladimir Putin. Putin ó ní fídíò kan tí mo ní lọ́wọ́, tí bá sì lè play ẹ̀, máa play ẹ̀ fún yín. Vladimir Putin, àwọn army tó tí wọ́n take over lù, tí wọ́n take over ìjọba yẹn, ó kó wọn lọ síbi tí àwọn machinery tó fi ń jagun wà. Ó ní kó máa nawọ́ sáwọn weapon tó bá mọ̀ lò. Yes, ó ní kó nawọ́ sí, kó nawọ́ sí tó bá fẹ́. Ó dẹ̀ nawọ́ sí. Bọ́dẹ̀ ṣe nawọ́ sí, kó dẹ̀ jẹ́ kó máa, "Okay, this one, I will give you 10 million. This one." Bọ́ ṣe nawọ́ sí, "Okay, this one, I will give Niger 10 million pieces. This one, 5 million pieces. This one." Ó supply wọn ní gbogbo nǹkan tó lè fi jagun yẹn lájáyè. Sniper lọ bí ilẹ̀ bí omi. Russia lè fi ṣeré. Amẹ́ríkà tó ń ti Tinubu kò ṣe fèsì Russia fún ara ẹ̀. Àbí ṣé Amẹ́ríkà fẹ́ sọ pé òun ò mọ̀ pé Vladimir Putin, póun ló ń ti àwọn Niger, Mali, Burkina Faso, Guinea, Senegal? Gbogbo tí ń jẹ́ tọlọ́run, gbogbo àwọn army tó fẹ́ take over ní gbogbo Áfíríkà, Ọlọ́run á fún wọn ṣe. Ṣèbí democracy là ń ṣe tí ò pè wá ẹ? Yes, kọ́ gbá democracy sẹ́gbẹ́ kan. Kí ni kókó democracy tẹ́ ń lò tó jẹ́ wípé kò sí? Ok, ẹ kẹjẹ́ ká fi ti Libya fi ṣe example. Muammar Gaddafi, ìgbà tó wà bẹ́ẹ̀ as head of state tó jẹ́ military, ó lè rọmọ Libya kọ̀ọ̀kan ní anywhere in the world kó náà fẹ́ lọ ṣiṣẹ́, ó lè rí. Libya ò ní nǹkan tí Nàìjíríà ní. Yes, epo àti gold nìkan ní Libya ní. Àkàwá lépo, a ní gold, a ní marble, ká ní californium. Californium wọ́n ju epo lọ. A ní diamond, a ní silver. Ṣàṣà ní Natural resources tí ó sì nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin olórí burúkú tẹ̀ ń pera yín ní olórí wa yìí, kàkà kẹ́ ṣe nǹkan tó máa jẹ́ kó wúlò fún wa, ìṣẹ̀lẹ̀ rẹ̀ wa tà. Ẹ̀yin lọ́balọ́ba tẹ kọ̀ tẹ́ sọ̀rọ̀, how market ojú gbogbo yẹn tó là kẹ́jẹ́ ń wo kí n wo fídíò mi.
Oga Tinubu, you dey see am? Niger don go reinforce. Dem don go invite
Tẹ bá rí àwọn army bọ̀ ṣe lọ.
See the troop now wey dem wan take dey enter Niger. When you say you wan fight, you get army to fight them. How you no fit use am fight insecurity for Nigeria? Dem dey wait for you. People are fighting for their freedom. You think say dem corrupt like Nigeria wey dem dey look unto? Dem dey wait you na. Know say if you set, you go fly out of the country. No wahala.
Ṣe gbọ́dọ̀ tí ẹni ẹ sọ last, ó ní tó bá ṣẹlẹ̀ tán, Tinubu máa fly out of the country. Nǹkan táwọn democratic yẹn máa ń ṣe nìyẹn, asáré fò bọ́ta nù Nàìjíríà. This time around, we all die together. Kọlọ́wọ́n á ṣe private jet yìí ò ní ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ á lọ já sínú Atlantic Ocean, torí ẹ lè dá wàhálà lẹ̀ sáwà ọmọ kéékèèké kẹ́tì ẹ̀ pítí àwọn ọmọ àkàwà ìwọ̀n tí àti ẹ̀ tí àìtí lẹ̀ jẹ́ lọ́rùn tá à ní kankan tá a ṣe bẹ̀rẹ̀ gbésí ayé wa. Ṣé dandan ní ká kú gbà tẹ̀ tí ẹ̀yin fẹ́ kú yìí? Tí kú bá ń yìn kú ẹ̀ lẹ̀ lọ sí Niger Republic, kẹlẹ sọ pé àyà Bọ́lá Ahmed Tinubu kẹyà kíníkan kíníkan kọ́ kiss canvas yín. Mo fẹ́ wá fídíò kan jáde sí níbi tí Putin ti ń pín ìbọn lé àwọn Niger Republic lọ́wọ́. Fídíò Niger Republic yẹn pọ̀, ó pọ̀ gan-an. Òun dànù, I think this is it. Ṣóun ní ṣá, ó pọ̀ gan-an. Máa wò lẹ́ẹ̀kan kó máa play ẹ̀ fún yín. Ẹ wá ń sọ fún mi pé ẹ wá ń sọ pé ẹ fẹ́ lọ gbèjà à. Kẹwàá àwọn arúgbó tí Sultan of Sokoto ṣẹ́rí. Sultan of Sokoto wọnú private jet Nàìjíríà lọ sí Niger láti fẹ́ lọ bá àwọn military yẹn sọ̀rọ̀ pé kó surrender. Who is Sultan of Sokoto lẹ̀ Yorùbá? Who is Sultan of Sokoto? Ta ni Sultan of Sokoto? Nǹkan tá à ń sọ nìyẹn, báwọn people yẹn ló ń control Nàìjíríà. Gbogbo àwọn president tẹ àwọn Northern Elders Forum, àwọn ló ń control Nàìjíríà. Sultan of Sokoto ọ̀tọ̀ dẹ̀ nìkan tó máa bá ṣe ẹgbẹ́ ìbọn lọ́wọ́. Ọ̀tọ̀ nìkan táwọn yẹn máa sọ fún Sultan of Sokoto, ọ̀tọ̀ nìkan tí Sultan of Sokoto máa sọ fún Tinubu. Àwọn representative Àwọn representative tí Tinubu rán lọ sí Niger Republic, sí Burkina Faso, sí Mali pé kó surrender, àwọn tí Tinubu rán lọ, wọ́n á máa sọ fáwọn yẹn pé a wà lẹ́yìn yín o, kẹ́ má dá Tinubu lóhùn o, ó ń ṣarán ni o, kẹ́ má dá Bọ́lá lóhùn o, Kẹ̀bólà ló ń dà láàmú o, kíníkan kìnìkan o.
ìlú Ìlọrin.
Tó bá dẹ̀ wá délé, wọ́n wá máa sọ fún Tinubu pé à wọ́n sọ pé àwọn ti gbọ́, àwọn ti ṣe kíní kan, wọ́n á máa. But ṣé normal normal, ṣé Tinubu lè dá àwọn yẹn dúró ni? Ta ni Tinubu lẹ́gbẹ̀ẹ́ Vladimir Putin? Ó dàbí kó sọ pé èèrà ní ẹ̀gbẹ́ erin. Tí èèrà bá tẹ erin gbìn, tí erin bá tẹ èèrà gbà, ọ̀kan níròkú ẹ̀. Ìyẹn náà pè ní àìrájẹkù òwò àìwò. Kẹ má má jà máa tọ́ra wa. Ẹ̀yin tó jẹ́ pé insecurity within Nigeria ẹ̀rí yanjú, ẹ̀yin lẹ wá fẹ́ yanjú ọ̀rọ̀ Niger. Ẹ̀yin brothers and sisters wa tẹ́ wà ní Nigerian Army, tẹjọ́ mọ Yorùbá, tẹjọ́ mọ Igbo, tó bá ti fẹ́ kó yín lọ bẹ̀, my brother, Ẹ má dá wọn lóhùn. Ẹ jẹ́ kí àwọn fún ara wọn gbébọn pẹ̀lú àwọn family wọn, kọ́ wá lọ, kí wọ́n wá lead yín lọ. Bí aṣíwájú eré ṣe máa ń ṣe nìyẹn. That is how it's done. Mo ti fẹ́ fi fídíò bí tí wọ́n ti pín ìbọn fún àwọn Nàìjíríà lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wò ìlú tí wọ́n ti dìtẹ̀ gbàjọba, tí inú gbogbo aráàlú ń dùn. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn? Òkè ló ń bọ̀. Mo fẹ́ wá bí tí Putin ti wà pẹ̀lú wọn yẹn. Òun mò ń wá báyìí. Mi ò rí fídíò yẹn, mi ì tí rí ni, ẹ má bínú o. Mi ì tí rí ni o. Mi ì tí rí ni, ẹ má bínú. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti rí fídíò yẹn tí Russia president tó ń pìnbọn lé àwọn Nìjẹ́ lọ́wọ́, kọ́ máa mú tó bá mọ̀ lù ìlú bẹ́ẹ̀ wá ní ẹ fẹ́ lọ bá jà. Kódà ẹ ṣáàjọ ẹ ó yàn. Ah, ilé ọdún mi ṣá. Ooo, kódà ń dùn mí ṣá. Kó wá lè jẹ́ pé tí bá parí prógrámù ni màá rí fídíò. Ṣe rí pé fídíò pọ̀ lórí fóònù mi gan. Òun ni mò ń wò yìí tí mo pè lánàá mò ń wò yìí. Ah, wàhálà, ó dẹ̀ ń dùn mí ṣá. Torí ẹ̀mí yìí sọ kí ẹ̀yin èèyàn wá support mi, tá a bá set up studio, gbogbo àwọn fídíò báyìí ká wà lórí gadget, torí fóònù là ń lò ló ń fa ogun nǹkan yìí. Kó dẹ̀ máa dùn mí gan. Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, fídíò tí mo fẹ́ play yẹn, tí mi bá padà play ẹ̀, mo promise yín pé máa upload ẹ̀ sí Facebook. Kẹ́ wá wo bí Russia ṣe ń pín ìbọn lé àwọn military leader ẹ lọ́wọ́, tó ń jẹ́ kọ́mọ̀ pé òun wá pẹ̀lú 100%, pé òun wá. Ààrẹ mọ́ Ọlátúndé Adéwálé want to join the video. Talent tó send request, kó má lọ jára àwọn tọkọ̀ máa ń tẹ̀ kí ní ṣeré. Ẹ̀yìn náà ẹ̀ wò. Mo ti ń add ẹni yẹn, ẹni yẹn ò join. So àìtí ìtúlù wa ṣe, ẹni ẹ fẹ́ lọ máa jà fún ìlú tó better lóyún. Is that not madness? Kẹ bá Tinubu sọ̀rọ̀ o, kẹ bá ọmọ olódòdó sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, tó má fi ra wọn ṣẹlẹ́yà.
Gbọ́ sí Nàìjíríà lè jagun ní àsìkò yìí sá. Bá a bá lọ́wọ́ Sógun ló yẹ ká.
Mo fẹ́ kẹ́ gbọ́ kíní yìí. Mo fẹ́ kẹ́ ká farabalẹ̀ gbọ́ kínní, kẹ́lẹ̀ jọ́ torí Ọlọ́run, kẹ́ bá mi ṣí ẹ̀ kú lọ viral.
Ẹ gbọ́ sí Nàìjíríà lè jagun ní àsìkò yìí sá. Bá a bá lówó lọ́wọ́ gan lásìkò yìí, sógun ló yẹ ká gbélé lórí, sí ogun ló yẹ ká fi jà? Nígbà tí àwọn ọmọ ológun dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Niger, tí wọ́n sì mú ààrẹ wọn tí ṣe Mohamed Bazoum, tí wọ́n tì mọ́lé, tí àwọn àjọ ECOWAS, tí ṣe Economic Community of West African States, tí wọ́n pe olórí wọn tí ṣe Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ ààrẹ tiwa, wípé kórìí pọ̀ ń gbógun tì wọ́n o, kó fi lé ayé sú wọn, kí wọ́n lè dá ìjọba padà fún ààrẹ Mohamed Bazoum tí wọ́n gba ìjọba lọ́wọ́ rẹ̀.
Ṣé ń gbọ́?
Orílẹ̀-èdè Niger tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní orílẹ̀-èdè karùn-ún ní gbogbo àgbáyé tó ń pèsè ohun àlùmọ́ọ́nì kan tó jẹ́ natural resources tí wọ́n ń pè ní uranium. Orílẹ̀-èdè Niger yìí, òun ló ń pèsè uranium tí gbogbo orílẹ̀-èdè France fi ń tan náà. Òun ni wọ́n fi ń ró nuclear reactor wọn lágbára, tí wọ́n fi ń ṣe àwọn oríṣiríṣi àwọn nǹkan tí àwọn ilé-iṣẹ́ ìpoògùn papọ̀ ń lò. Uranium yìí, òun ni orílẹ̀-èdè Faransé ni wọ́n gbẹ́kànlé jù. Ó wá jẹ́ wípé orílẹ̀-èdè tó ń pèsè uranium tí gbogbo orílẹ̀-èdè míì fi ń taná.
Ó wá jẹ́ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè ọ̀hún, inú òkun ni gbogbo wọn ń sùn.
Ṣé ń gbọ́?
Ó jẹ́ wípé orílẹ̀-èdè tó ń pèsè ohun àlùmọ́ọ́nì tí gbogbo orílẹ̀-èdè.
Ṣe rí pé mi kọ́ ni mo sọ? Orílẹ̀-èdè tó ń produce uranium tí gbogbo orílẹ̀-èdè Faransé fi ń tanná tí wọn ò kì í ṣẹ́jú, inú òkùnkùn làwọn wá ń sùn. Ó dàbí Nàìjíríà nísìn tá à ń produce crude oil fún a lot of countries. Gbogbo àwọn countries tí a dẹ̀ ń ta crude oil fún, gbogbo wọn ló ní refinery. Àwa tá wá ní crude oil, à ní refinery tó máa fi fọ epo, tó máa fi yọ petrol, tó máa yọ diesel, tó máa yọ aviation gas, tó máa yọ kerosene, tó máa yọ many many things. Nàìjíríà ló rí di kò ń ṣe gbogbo òlu ló máa ponú bíi Nàìjíríà. Kò dẹ̀ ń ṣe gbogbo àwọn olórí gbogbo òlu ló máa jó níjẹkújẹ bí ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kẹ́ máa tẹnu bọlẹ̀ nìkan lẹ́mọ̀, kẹ́ máa lọ party tí wọ́n pè é sí, kí ẹ máa ṣe kúbẹ́kúbẹ́ abẹ́ Haúsá. Ó tán. Ibi tó bá jẹ́ kí wọ́n ti rí yín kàn ní rí yín bẹ́ẹ̀. Ibi tó bá ti rí yẹn fẹ́ lọ ṣàgbé ń bẹ̀ ni. Kí ẹ mọ̀ báwo èèyàn máa ń yín mú sí yín sìn. Kábíyèsí tó ń ṣe fún yín nísìnyí, tó bá ṣe tó yẹ, tó bá wá ní kábíyèsí o, wọ́n yín mú sí yín nìyẹn.
Míì ń lò káàkiri àgbáyé. Àwọn ní orílẹ̀-èdè kẹta, kẹrin tàbí karùn-ún tó tòṣì jùlọ káàkiri àgbáyé.
Ẹ̀yin olùsí àdáadáa wẹ́wẹ́wẹ́ yìí.
Ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Faransé tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Macron, ó jẹ́ pé 75%, ìdá 75 iná tí orílẹ̀-èdè Faransé ń lò, Uranium tí wọ́n pèsè ní orílẹ̀-èdè Niger tí wọ́n gbọ́kànlé tí wọ́n fi ń ṣe òun náà bá pe Bọ́lá Tinubu wípé kọ́ náà mọ́sùn o, kọ́ ya gbógun ti orílẹ̀-èdè Niger ká lè dá ìjọba padà fún alágbádá tí ṣe Mohamed Bazoum.
Ṣé ń gbọ́?
Ẹ wá wò ó, Amẹ́ríkà náà pe Tinubu wípé kí Tinubu dìde sí orílẹ̀-èdè Niger.
Àwọn fúnra wọn lè lè lọ.
Ṣùgbọ́n ní báyìí, ogun orílẹ̀-èdè Niger ti wọlé tán, orílẹ̀-èdè Nàìjíríà ni yóò sì náwó ibẹ̀.
Ṣé ń gbọ́?
Ah, ní báyìí Tinubu ti gé iná ọba táwọn fún wọn, ẹlẹtírísítì wọn Tinubu ti gbà lọ́wọ́ wọn wípé ńgbà tára bá ní wọn dáadáa, wọ́n surrender. Tinubu ní wọn gbọ́dọ̀ kó oúnjẹ lọ sí Niger mọ́. Ó sọ wípé bàálù láti orílẹ̀-èdè kankan ní Áfíríkà kò gbọ́dọ̀ balẹ̀ sí orílẹ̀-èdè Niger mọ́. Ìlú tí ológun ti gba ìjọba tó jẹ́ pé ṣe ni àwọn ará ìlú bẹ̀ ń dunnú, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀.
Ó sì máa ṣẹlẹ̀ Nàìjíríà pẹ̀lú ògo Ọlọ́run.
Orílẹ̀-èdè Niger tó jẹ́ wípé àwọn àjọ United Nations, àjọ ìṣọ̀kan àgbáyé, wọ́n gbé ọkọ̀ wọn wá síbẹ̀ tí àwọn ará ìlú sì bẹ̀rẹ̀ sí ní pẹ́kì wọ́n.
Kọ́tà ìdíkà wà lè bàbá tiwa lọ.
Tí wọ́n
Wọ́n sọ̀kò lu mọ́tò United Nations pé kọ́ má dà.
Tí wọ́n lẹ̀ wọ́n lóko, tí wọ́n ń pariwo lè lé wọn lórí. Ìlú tí ológun ti gba ìjọba tó jẹ́ pé wọn à pa ènìyàn kankan, wọn à ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ṣé báyìí ní pé nǹkan tí aráàlú ń fẹ́ ń lọ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní kí bàbá Tinubu máa náwó tiwa Nàìjíríà kó lọ rèé máa fi dojú ìjà kọ wọ́n. Orílẹ̀-èdè France tí àwọn náà colonize wọn, tó jẹ́ pé àwọn náà gba uranium lọ́wọ́ wọn, àwọn náà ti pàṣẹ wípé àwọn ò ní fún wọn ní owó kankan gẹ́gẹ́ bí owó ìrànlọ́wọ́ mọ́. Owó ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè France ń fún wọn lọ́dọọdún tó jẹ́ pé bẹ́ẹ̀ èèyàn bá fún yàn ní 1,000, yóò fi gba 100,000 padà lọ́wọ́ rẹ̀. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn.
Ṣé ń gbọ́?
Torí pé ìra pọ́ńtọ̀ ni wọ́n ra uranium lọ́wọ́ wọn. Ẹ̀yin náà wo ọ̀gá yìí tí orílẹ̀-èdè Nàìjíríà ti ń tẹ̀lé látọjọ́ tó ti pẹ́. Àwọn tó colonize wọn ló sọ eléyìí tẹ̀ ń wò yìí tó jẹ́ pé a ti ń tẹ̀lé Àwọn ni wọ́n já ní refinery torí pé ká lè máa kó epo wa wá sí orílẹ̀-èdè wọn láti wá fọ̀.
Ìyẹn Biden. Ní Macron France.
Àwọn ni wọ́n jẹ́ kí ìyà jẹ àwa Nàìjíríà báyìí. Àwọn náà la sì ń fi gbogbo nǹkan àlùmọ́nì wá sìn. Pẹ̀lú bá ṣe wá sìn wọ́n tó, àwọn orílẹ̀-èdè Nàìjíríà á lè lọ sí orílẹ̀-èdè wọn nígbàkúgbà.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n pẹ̀lú ìrọ̀rùn, àwọn lè wá sórílẹ̀-èdè wa ń bí. Ṣe ni wọ́n máa ń rí wa bí ẹranko, wọ́n máa ń rí wa bí ajá. Ẹ̀yin náà wo ọ̀gá yìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń tẹ̀lé tipẹ́tipẹ́. Ọ̀gá yìí tọ́jú orílẹ̀-èdè France tí orílẹ̀-èdè Niger ń tẹ̀lé, tí wọ́n yarí báyìí pé àwọn ò ṣe mọ́, àwọn ti rí ọ̀gá tuntun.
Macron. Vladimir Putin.
Ọ̀gá tuntun tí gbogbo Áfíríkà rí òun náà lélẹ́yìí. Ọ̀gá tuntun tá a rí rèé, òun ni Putin tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Russia. Bẹ́ẹ̀ ni gbogbo Áfíríkà ti panupọ̀ báyìí wípé a ní lo border láàrin ara wa mọ́ o, a ní gbẹ́kẹ̀lé owó dọ́là òyìnbó mọ́ ká tó lè ṣe any transaction, any káràkátà káàkiri àgbáyé. A ní jẹ́ kó jẹ́ wípé gbogbo nǹkan ọrọ̀ ajé wa, tá a bá ti rí àwọn Amẹ́ríkà, àwọn USA, tá a bá ti rí wọn, a ní lè dá nǹkan kan ṣe. Ìjà lórí wípé orílẹ̀-èdè Áfíríkà fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè United States ṣe dá dúró, òun náà ni Samora Machel yìí jà ní orílẹ̀-èdè Mozambique tí wọ́n fi pàdánù.
Àwọn tí ò jẹ́ ká ní refinery yìí náà ni wọ́n pa o. Ẹ má gbàgbé ipò náà ni Gaddafi jà ní orílẹ̀-èdè Libya tí wọ́n fi pa. Wọ́n pa Thomas Sankara ní orílẹ̀-èdè Burkina Faso. Lórí ọ̀rọ̀ yìí náà ni wọ́n pa Kagame ní orílẹ̀-èdè Rwanda sí. Àìmọye àwọn olórí Áfíríkà bẹ́ẹ̀ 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 tí wọ́n ti padà nù nítorí
Torí pé wọn cooperate gbà yẹn. Wọ́n ti
cooperate. Ọrọ̀ ajé wa kí wọ́n lè máa rà lẹ́kọ̀ọ́, kí wọ́n lè máa rí wa gbá kí wọ́n máa yá wa lówó.
Níbo? Kò sí bàbá sọ pé
Tí wọ́n bá ti rí ààrẹ tó jẹ́ pé ó fẹ́ gba òmìnira fún Áfíríkà, kò fẹ́ kí Áfíríkà ṣẹrú ọ̀gá eléyìí mọ́.
Wọ́n á pa.